TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tún mú wá fún wa lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá mú àwọn afurasí ajínigbé 17 tó jí òṣìṣẹ́ Alao Akala gbé ní Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí ajínigbé tó jí Christopher Bakare, ẹni tó ń ṣe àmójútó ọkọ̀ gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ náà, Adébáyọ̀ Alao Akala. Ní ọjọ́ Etí, ọjọ́ 29 oṣù kẹjọ ní iléeṣẹ́ ọlọ́pàá fi ọ̀rọ̀ náà lédè. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ nínú àtẹ̀jáde tó fi síta ní àwọn tí àwọn náwó gan náà jẹ́ afurasí ajínigbé tó ti ń da ìpínlẹ̀ náà láàmú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé wọ́pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní ọjọ́ 16 oṣù kẹjọ ni àwọn ajínigbé jí Bákàrè gbé ní inú ọkọ̀ náà ní Jàbàtà, ìjọba ìbílẹ̀ Sùúrùlérè. Bákan náà ni wọ́n tún jí dókítà kan, Abdulrasheed Ọládòye, tó ní iléeṣẹ́ aládàáni kan gbé ní ọjọ́ 22 ní agbègbè náà. Òṣìfẹ̀sọ ṣàlàyé pé àwọn afurasí mẹ́jọ ni àwọn tí náwó gan mú báyìí lórí ìjínigbé Bákàrè àti dókítà náà. Àwọn tó ní àwọn ti fi òfin gbé ní Anjola Abubakar, Sani Abacha Abdulrahim, Sani Abacha Jafaru, Saliu Muhammadu, Isa Seriki Muhammadu, Aliyu Jafaru, Umar Abubakar àti Mustapha Baruguma. Ó tún sọ síwájú pé àwọn mẹ́sàn-án mí-ín tún ti wà ní àhámọ́ àwọn fún ẹ̀sùn ìjínigbé ní ìjọba ìbílẹ̀ Ìwàjọwà. Wọ́n tún náwó gan mú àwọn mẹ́sàn-án mìíràn ní Ìwàjọwà. Òṣìfẹ̀sọ fi kún un pé àwọn wọ̀nyí ló wà nídìí ìjínigbé tó ń wáyé ní ìlú Ìgànná, Ìwéré-Ilé àti Ìjìó. Orúkọ wọn ní Umar Jaleh Usman, Abdullahi Muhammadu Sani, Jamiu Jibrin, Káyọ̀dé Kọ́ládé, Lẹ́gì Usman, Jamiu Iroko, Sule Bello, Umar Shehu Ubum àti Kani Wẹ̀tì. Lára àwọn ohun tí a bá lọ́wọ́ wọn ní ìbọn, ọta bàtà, ẹgbẹ̀rún 12 owó, fìlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní gbogbo àwọn afurasí náà ló ti jẹ́wọ́ wípé àwọn lọ́wọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Ó fi kún un pé ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí àwọn ìṣẹ̀lẹ̀ náà. Òṣìfẹ̀sọ nínú àtẹ̀jáde náà rọ àwọn ará ìlú láti máa ran ìjọba lọ́wọ́ nípa fífi àwọn ìròyìn tó lè ran ọlọ́pàá lọ́wọ́ láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.